Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tún mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba orílẹ̀-èdè Brazil àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti buọwọ́ lu àdéhùn kan èyí tí yóò mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ọ̀gbìn lórílẹ̀-èdè Nàìjíríà. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Matthew Kukah ló ti sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ààrẹ àná Muhammadu Buhari ni wọ́n dé ipò aláṣẹ láì gbáradì. Àwọn ẹgbẹ́ Ohanaeze Ndigbo ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ló kàn fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Cross River ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ rẹ̀ láti má gùnlé ìyanṣẹ́lódì. Àwọn ọmọkùnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí ilé ẹ̀kọ́ girama ni wọ́n ti rí ọwọ́ tó látàrí pé wọ́n lọ́wọ́ sí ìfipábánilòpọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Sunday Oliseh ló ti kọ̀ròyìn fún Adémọ́lá Lookman. Ìròyìn àgbáyé àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ètò ọ̀rọ̀ tó ń rí sí ọ̀gbìn àti ìdáàbòbò oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú orílẹ̀-èdè Brazil ni wọ́n ti bu ọwọ́ lu ìwé àdéhùn ìgbọ́ra ẹni yé láti mú ìdàgbàsókè bá ohun tó ní ṣe pẹ̀lú ìpèsè ajílẹ̀, ìyẹn fertilizer, àti ohun ìmọ̀ ẹ̀rọ tó fi mọ́ owó níná lẹ́ka ètò ọrọ̀ ọ̀gbìn lórílẹ̀-èdè Nàìjíríà. Àdéhùn yìí ni wọ́n bu ọwọ́ lù lórúkọ ìjọba orílẹ̀-èdè méjèèjì náà, níbi tí a ti rí ẹnìkan tó ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Tèmítọ́pẹ́ Fàṣẹdẹ́mì, àti ẹnìkan tí ó ṣojú fún orílẹ̀-èdè Brazil Carlos Ivan Simeon ní olú ìyá iléeṣẹ́ orílẹ̀-èdè Brazil, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìbámu pẹ̀lú ìpàdé àwọn olórí olórí níbi ìpàdé tí wọ́n pè ní G20, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde. Abíọ́dún Ọládùnjoyè, ẹni tí ń ṣe adarí fún ètò ìpolongo àti ìkànsí ara ẹni, ó ṣe àlàyé wípé ìgbésẹ̀ náà ni ó wáyé láti mú ìdàgbàsókè wáyé láàrin orílẹ̀-èdè méjèèjì náà nípa ti àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọ̀gbìn. Bákan náà ló sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà wípé láti ọdún 2018 ní orílẹ̀-èdè méjèèjì ti ń gbèrò láti ní irúfẹ́ ìbáṣepọ̀ yìí láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ìjọ Àgùdà ti ìlú Sokoto Bishop Matthew Kukah ló ti fi ọjọ́ Àìkú Sunday àná ṣe àpèjúwe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹni tó gbé ìṣèjọba lé lọ́wọ́ ààrẹ àná Muhammadu Buhari àti àwọn èèyàn mìíràn tí wọ́n ti dé ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé wọ́n jẹ́ ẹni tí kò gbáradì fún ipò náà. Kukah, ẹni tí ó sọ ọ́ di mímọ̀ wípé àwọn ará bí yìí ni wọ́n ṣèṣì bá ara wọn ní ipò aláṣẹ láì gbáradì fún. Matthew Bishop Kukah òun ló sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó wáyé níbi ìpàdé kan tó dá lórí ètò ìdánilẹ́kọ̀ọ́ ní ìlú Àbújá. Matthew Kukah kọminú nípa ti àwọn ohun tó sọnù nípa ti ìwà àwọn adarí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé àsìkò ti tó láti gbárùkù ti ìwà ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ó ti ṣe wà ní ìgbà ìwáṣẹ̀. Ó sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ sí iwájú wípé láti ìbẹ̀rẹ̀ ni òun ti rí pé gbogbo àwọn adarí tí wọ́n ń bọ́ sí ipò agbára aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ṣàdédé débẹ̀ láì gbáradì, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ lórúkọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní eléyìí ló ti dàbí ọ̀kan ìṣòro gbòógì. Bákan náà ló mẹ́nuba ọ̀rọ̀ Ọbásanjọ́, ẹni tí ó kúrò láti inú ẹ̀wọ̀n lọ sí ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà láìsí ààyè láti gbáradì dáadáa. Ẹgbẹ́ Ohanaeze Ndigbo ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ni wọ́n ti fi èròǹgbà wọn hàn wípé àwọn ló kàn láti pèsè ààrẹ gbogbogbò ẹgbẹ́ náà ní Ọjọ́ iwájú lẹ́yìn tí ẹni tí ó jẹ́ olórí ẹgbẹ́ náà, ìyẹn Olóyè Emmanuel Iwuanyanwu, jáde kúrò láyé. Ẹ̀ka àwọn ọmọ ẹgbẹ́ Ohanaeze Ndigbo ni wọ́n sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde wípé pẹ̀lú ìlànà àti ìbámu ìwé òfin ẹgbẹ́ Ohanaeze Ndigbo, ó ti fi hàn dáadáa wípé àwọn ló kàn láti pèsè ààrẹ fún ẹgbẹ́ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde lẹ́yìn ìpàdé wọn tó wáyé ní ìlú Port Harcourt. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà, wọ́n ní lẹ́yìn ìpàdé àwọn ti rí wípé àwọn gangan ló tọ́ sí láti pèsè ààrẹ ẹgbẹ́ Ohanaeze Ndigbo, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà ni wọ́n sọ ní àkótán wípé àwọn nǹkan kan ti wà nílẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí àrídájú pẹ̀lú ìrírí àti àwọn ohun tí àwọn ti gbé ṣe sẹ́yìn, wípé kò sí àní-àní bẹ́ẹ̀ fún ìlọsíwájú ẹgbẹ́ Ohanaeze, ó yẹ kí wọ́n gbé ipò náà fún àwọn. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Cross Rivers, Bassey Otu, òun ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ ẹ̀ láti ṣẹ́wẹ́lé ìyanṣẹ́lódì èyí tí wọ́n fẹ́ gùn lé lórí ọ̀rọ̀ sísan owó òṣìṣẹ́ tó kéré jù ní ìpínlẹ̀ náà. Gómìnà yìí òun ló sọ di mímọ̀ níbi ìpàdé èyí tí ó ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ rẹ̀ wípé kí wọ́n lọ bu omi sùúrù mú, pé láìpẹ́ láì jìnnà owó òṣìṣẹ́ tó kéré jù tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lù ṣáájú ni àwọn náà yóò bẹ̀rẹ̀ sí ní san fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà. Gómìnà, ẹni tí igbákejì rẹ̀ ṣe ojú fún níbi ìpàdé náà, ló sọ ọ́ di mímọ̀ wípé ìṣèjọba ìpínlẹ̀ Cross Rivers ni wọn yóò máa mú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ náà lókùnkúndùn. Torí náà àwọn ti rọ gbogbo àwọn adarí wọn láti lọ mú gbogbo àwọn nǹkan tí wọ́n fẹ́ fún ara wọn wá sí iwájú ìgbìmọ̀ ìjọba ìpínlẹ̀ náà láti rí i pé gbogbo ẹ̀ ni wọ́n fi ìdáhùn sí. Ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ adarí ẹgbẹ́ NLC àti akẹgbẹ́ wọn TUC láti gbìyànjú tẹsẹ̀ dúró nípa ti ìyanṣẹ́lódì èyí tí wọ́n fẹ́ gùn lé, kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba náà nípa ti àtìlẹ́yìn. Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ilé ẹ̀kọ́ girama ti ilé ẹ̀kọ́ kan ní ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti rí ọwọ́ tó wípé wọ́n lẹ̀dí àpò pọ̀ lọ fi ipá bọ́mọdébìnrin ẹni ọdún 17 lájọṣepọ̀. Àwọn ọmọ ọkùnrin mẹ́rin yìí ní ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 16 sí ọdún 17, níbi tí wọ́n ti rí ọwọ́ tó wọn lẹ́lẹ́kọ̀ọ̀kan nípasẹ̀ ìwúṣẹ́ ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà. Wọ́n sọ di mímọ̀ wípé àwọn afurasí mẹ́rin yìí ni wọ́n lẹ̀dí àpò pọ̀ digunjalè àti lọ ṣe àwọn nǹkan mìíràn nípa ti bí wọ́n ṣe mu ọtí yó tí wọ́n sì lọ fi ipá bá ọmọdébìnrin kan lájọṣepọ̀ nígbà tí wọ́n fún òun náà ní ọtí. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa ló sọ di mímọ̀ sí iwájú nínú àtẹ̀jáde lọ́jọ́ Ajé òní wípé ọwọ́ bá àwọn mẹ́rin wọ̀nyí lẹ́yìn tí àwọn rí i pé wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí tí wọ́n sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn pé lótìtọ́ àti lódodo ni àwọn fi ipá bá ọmọdébìnrin náà ní àjọṣepọ̀. Nguroje, ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa, ló ní àwọn ọmọdékùnrin mẹ́rin yìí ni wọ́n jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama ti ìjọba tí ó wà ní ìjọba ìbílẹ̀ Ganye, ìpínlẹ̀ Adamawa. Wọ́n wá sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Dankobo Morris, ló ti pa á láṣẹ wípé kí wọ́n kó àwọn afurasí náà sí ibi tí wọ́n yẹ fún nígbà tí wọ́n ń retí ọ̀rọ̀ òfin láti mọ ìgbésẹ̀ tó kàn. Lákòótán, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Sunday Oliseh, ni ó ti sọ di mímọ̀ pé Ademola Lookman ló ní gbogbo ohun àmúyẹ láti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ademola Lookman ni ó ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ African Cup of Nations nípa bó ṣe gbá góòlù mẹ́ta wọlé àti ìrànlọ́wọ́ ẹyọ kan tó ṣe. Bákan náà Agbábọ́ọ̀lù yìí gbá góòlù oníbẹ̀ta wọlé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen níbi ìdíje àṣekágbá UEFA Europa League. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ló parí sí ipò 14 lórí tábìlì àwọn tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ Ballon d'Or. Gẹ́gẹ́ bí Sunday Oliseh ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù yìí bákan náà ló ti gbá góòlù 9 wọlé, ìrànlọ́wọ́ 5 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta ní sáà tí a wà yìí. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba orílẹ̀-èdè Brazil ni wọ́n ti buwọ́ lu àdéhùn kan èyí tí yóò mú ìdàgbàsókè bá ètò ọ̀rọ̀ ọ̀gbìn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti jẹ́ gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run lórílẹ̀-èdè Nàìjíríà Matthew Kukah ni ó ti sọ di mímọ̀ pé àwọn ènìyàn tí wọ́n bọ́ sí ipò aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò gbáradì dáadáa. Ìjọba ìpínlẹ̀ Rivers ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà wípé kí wọ́n gbìyànjú láti ṣẹ́wẹ́lé ìyanṣẹ́lódì wọn. Bákan náà ni ẹgbẹ́ Ohanaeze Ndigbo ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ní ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ló yẹ fún ipò aláṣẹ nínú ẹgbẹ́ náà. Àwọn ọmọkùnrin mẹ́rin ti ilé ẹ̀kọ́ girama ní ọwọ́ ti bà látàrí bí wọ́n ṣe fipá bá ọmọdébìnrin kan lájọṣepọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù àti akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Sunday Oliseh ni ó ti kọrin fún Adémọ́lá Lookman gẹ́gẹ́ bí ẹni tó yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.